President Bola Ahmed ọmọ Tinubu, àtó bàbá wọn pẹ̀ nìkan ní bàbá ọ̀dájú àgbàlagbà tá a yàn sípò. Tinubu ó ti bùjọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà, ogun dé yegede tán bí o. Àwa APC àti sìgbòdì tán àti sí ọmọ yàn sípò. Bọ́lá Ahmed ọmọ Tinubu, ṣé ń tá a jọ sọ̀rọ̀ ẹbí, ṣé ń tẹ́ ẹ sọ pé ṣe ń lẹ wá ń ṣe fún wa ni? Ẹ̀yin lẹ campaign lọ́jọ́ sí pé ẹgbẹ́ owó lépo, ẹ̀kọ́ owó lọ́dà, gbogbo ẹ̀ lẹ máa gbé wálẹ̀ nígbẹ̀yìn. Kàkà kẹ́ ẹ gbé wálẹ̀, òkè lẹ gbé sí nípele nípele. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀dájú ni yín, ìkà ẹ̀dá tó tó yín ò sí lórílẹ̀‐èdè. Bọ́lá Ahmed Tinubu, a ti sá fún yín tó, ẹ ti sún wa sún wa, ẹ ti sún wa náà, ẹ ti sún wa kan gírí. A ti sá fún yín lórílẹ̀‐èdè Nàìjà, ó kù bí ẹ fẹ́ gbọ́rọ̀ náà gbà. Oníkálukú ti ya fún yín o. Àwọn èèyàn ti sá lọ Togo, wọ́n ti sá lọ Ghana, àwọn èèyàn ti sá lọ Côte d'Ivoire, àwọn èèyàn ti sá lọ Kútọ́nù, kódà àwọn èèyàn ń sá wọ Nìjẹ́. Kí ló dé tá a dìbò fọwọ́ ara wa dìbò fún yín tán, tẹ̀sí lé wa kúrò níbẹ̀? Àbámọ̀ a sì dìbò dì, a dìbò tán, ó dogun. Ha! Bọ́lá Ahmed ọmọ Tinubu, ẹ̀yà àkà ẹ̀dá léèyàn tó pọ̀ jù. Gbogbo wa wá ń ké títí, ẹ ketí kún sí wa, ẹ fòwú elépo bọ́ tíbi aláìgbọ́. Ìkà nìyí o, ọ̀dájú ènìyàn nìyí, ó dá mi lójú paraku. Àtibọ̀tán yín ò lè dùn láéláé. Gbogbo ọmọ orílẹ̀-èdè ní padà wá ṣépè bẹ́ẹ̀. Gbogbo ń tẹ́ ẹ bá ṣe fórílẹ̀-èdè wa, àrọ́mọdọ́mọ yín ó jẹ nínú ìyà yìí, ó dá mi lójú. Ó kàn dùn mí fúnra Yorùbá ni pé káàtó tó lè dépò ààrẹ, ogun ni ìtẹ́ ń dá sórílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́. Tó bá ti pé bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ dá a lọ́jọ́ sí ni, ẹ̀yin ò ní dépò náà. Ọbásanjọ́ láàrí ta ké nígbà tó darí Yar'Adua ní gbogbo wa ń ṣàdúà. Jonathan la fọ̀tẹ̀ gbé wọlé lọ nítorí Boko Haram. Muhammadu Buhari dé, gbogbo wa ń pariwo pó lé àṣetánstẹ́ẹ̀nì rẹ̀ ń bọ̀. Wọ́n ní tilẹ̀ bẹ́po ẹ sì sọ́ di 2,000 lójijì láàrin ọdún kan àbọ̀. Bó bá dọdún 4 yín kọ́, ẹ fẹ́ ṣe po di 4,000 bẹ́ẹ̀. Ọdún kan 1,000 ní, ọdún kejìlá ń lò yìí, ó di 2,000. Tó bá dọdún kẹta, yóò di 3,000 per litre. Ìgbà tá a fi máa di ọdún kẹrin, á di 4,000 náà. Ìkà.
Going. I don't see any joy, any light after the tunnel in the democracy of APC and PDP. It's the same thing. Because the people who left PDP joined APC. Then before the end of this tenure, Bode George can still join APC. We have a lot of political prostitution, prostitute going everywhere. So that it's better we divide into two, into three. And our division too, there's going to be war. There's going to be what? There's going to be war. The British will not allow. The more we know what we're doing, the British will be our slave. Mark it down. The Arab nation is coming to take over.
Hey.
And if you think America is coming to help us, it's a lie. If you think Israel is coming to help us, Israel said they should not mention the name of Jesus in Israel now. Are they the one coming here? When Israel is fighting Hamas now, because of the mineral resources, where the Hamas is, the only thing that can save us out is the judgment of the Yoruba that is in the court, in Hague and everywhere. If by tomorrow they give the judgment that Yoruba can go officially, but for the one of Nigeria, we can't get better. The worst we have from now, the worst is about to happen because Saudi Arabia is coming to take over some northern countries, northern states, and build vast land of empires and everything and company. The labor of Tinubu will even go in vain. With what I've seen for the past.
Ha! Ṣé mi sọ fún wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ bàbá Tinubu, ẹ bá wa bá bàbá sọ̀rọ̀. Gbogbo economic policy, àwọn fẹ́ ṣe policy, nǹkan tó bàjẹ́ wọ́n fẹ́ tutù yìí, irọ́ ni gbogbo ẹ. Bàbá, irọ́ lẹ̀ ń pa. Ṣe rí idea yín wípé ẹ fẹ́ break record kan, nǹkan tí president kan ò tí ì ṣe rí ní Nàìjíríà, ẹ̀yin lẹ kọ́kọ́ fẹ́ become the first person tó máa ṣe and all this thing. Ìyẹn kọ́ là ń bá yín sọ sà. Ìyẹn kọ́ lọmọ Yorùbá ń demand lọ́dọ̀ yín. Òkè níbi tá a tẹ̀ wá bá dé ètòrí mo ń rí nínú attitude yín, ẹ̀yin tẹ́ bá dẹ̀ jọmọ ọkọ Yorùbá tí ẹ máa ń fèsì òtítọ́, reality. Ẹ wo bàbá Tinubu, Ẹ rí di body kíní wọn, ẹ rí di bó ṣe ń ṣe government wọn àtàwọn tó kó rọ́ra. Bàbá Tinubu ń rule wípé ẹ̀yin ọmọ Yorùbá kọ́ lẹ gbé òun dé ipò ààrẹ o. Òun fúnra lára òun o, òun lòun mọ bóun ṣe débẹ̀. Wọ́n dẹ̀ kúkú ti sọ fúnra lára wọn pé kò sí anybody tó gbé wọn débẹ̀. Nígbà táwọn cabal ń halẹ̀ mọ́ wọn wípé cabal ò lè force anything out of him because kì í ṣe cabal ló gbóhùn débẹ̀. Iṣẹ́ ọwọ́ òun, owó òun àti family òun, òun ló gbé òun débẹ̀ o. Ó ti fẹ́ nu ara ẹ̀ sọ o. Ókè, nítorí pé ẹ̀yin fúnra yín àti iṣẹ́ ọwọ́ yín àti gbogbo ẹ̀, òun lẹ fi gbéra yín débẹ̀. Kò káyé bàbá Tinubu. Tí ò bá yé yín, kò káyé. The fact remain, ó tẹ̀ wájú ọmọ Guinea ni yín, ó jẹ́ Ghana ni yín, ibi ẹ bá rí ẹ ti wá. Ṣùgbọ́n tẹ́ ẹ ti lọ fúnra lára yín claim pé Yorùbá ni yín yẹn, Yorùbá ni yín. Ẹ ti bá Yorùbá, tí ẹ bá jọmọ Yorùbá, báwo lẹ ṣe fẹ́ become nǹkan tẹ́ become nínú ayé? Gbogbo owó àti everything, gbogbo nǹkan tẹ́ become lónìí, tẹ́ ẹ fi jẹ́ nǹkan tẹ́ jẹ́ lénìí, ṣé kò ń ṣe nípasẹ̀ traces ọmọ Yorùbá ni àti ilẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ ni, ẹ wá wa ní pápá, ẹ kó wa pápá mọ́ra. Ẹ wo bẹ́ẹ̀ ṣe sọná sílẹ̀ Yorùbá nítorí àǹfààní ara yín. Ó sì ti pẹ́ tí oró burúkú ti wà nínú yín. Wọ́n ní ẹ̀ kì í ṣe original ọmọ Yorùbá, ẹ dẹ̀ fẹ́ máa wùwà ẹ̀. Èèyàn kan sọ lọ́jọ́ kìíní àná lórí show mi, ó ní lótìtọ́ màmá tó bí yín, bàbá Tinubu, wọ́n ní ó ń ṣiṣẹ́ lọ́dọ̀ bàbá màmá Àbíbátù Mọ́gàjì, ìkan lára àwọn òṣìṣẹ́ wọn ni. Ṣùgbọ́n ta ló fún màmá yẹn lóyún? Ọmọ Yorùbá ni màmá yẹn, màmá tó bí yín tó ṣiṣẹ́ lọ́dọ̀ Àbíbátù. Bá a ṣe gbọ́, wọ́n ní ni o. Ẹ don't come for me o, nítorí pé bí ọmọdé bá kọyán alẹ́, àgbà fìtàn balẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ilẹ̀ ń kọyán alẹ́ nísìn. Àwa ọmọdé, àwa ọmọ abẹ́nu yín, a máa pa ìtàn burúkú fún yín. Orí yín á ṣíkọ́ tí ẹ̀ bá mọ̀ èyí tó kàn. Àwa máa gbá ọ̀rọ̀ burúkú sínú ihò etí yín. Bẹ́ẹ̀ ni, ẹ ní fara. Àwa ti rí pé ẹ ready àti tún kankan ṣe nílẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ sí fún àwa youth. Ṣùgbọ́n ẹ̀ ní gan, ẹ̀ ní fara rẹ lọ. Ẹ̀yin youth mi, kílẹ̀ ní mo sọ? Èso bẹ́ẹ̀ so bẹ́ẹ̀ so bẹ́ẹ̀, ẹ̀ ní lọ re, ẹ̀ ní fara rẹ lọ. Èyí tó bá ṣánkú nu yín, àkúkú túkú kò ní bọ́ lọ́rùn lé. Èyí tí ò tí kú nu yín, ara ni yín, torí ara ni wá. Àlànà àlónìí àlọ́la, adẹ pariwo lójoojúmọ́, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ fi wágún lágídí, ẹ ṣe bẹ́ẹ̀ ni wípé ajá ló gbó, kò sí nǹkan tó kàn yín. Bàbá Tinubu jàre, olódò orin ẹ wá ń bí wọ́n ní wọ́n ti yọ idẹ kúrò ńbẹ̀. Ẹ bàbá, tó bá jẹ́ wípé màmá yín òkè Yorùbá ni, ó sì wá láti Ìrágbìjí, ẹ jọ popsi yín dà? Àti ẹ̀fẹ́ mọ popsi yín, ká mọ ibi tá a fẹ́ dojú ọ̀rọ̀ kan níbi tá a bá dé. Èèyàn kan ṣáà ló fún mummy yín lóyún. Ibo ni daddy, ilé daddy ti yín nílẹ̀ Yorùbá? Ṣé ilé daddy yín náà nílé mummy yín ni? Torí kò padà yé wa mọ́, ká tiẹ̀ mọ ibi tí oríkì gan ta fẹ́ fún yín, torí kò sí original ọmọkọ ilẹ̀ Yorùbá nídìí ìyá, nídìí bàbá, tí ò lóríkì nídìí ìyá, tí ò sì ní nídìí bàbá. Àbí mo parọ́ ni? Rárá náà, ó lẹ́ ń gbẹ̀ yín sìn. Aráàbù ń padà bọ̀ wá kó wa lẹ́rú. Mo kúkú ń pariwo, ọ̀run kúkú mọ̀ pé mo gbìyànjú ti tèmi. Tó bá wù yẹn gbọ́, tó bá wù yẹn má gbọ́. Ṣùgbọ́n àdúrà tèmi ni pé kẹ́ má gbọ́, kémi lè má rere ọ̀rọ̀ jẹ lára títí yín. Nígbà tí àwọn nọ́dánà báyìí, àmọ́ àwọn tó fẹ́ wá colonize tiwọn, bóyá Russia ni tọ́rí tó gbé flag jáde, bóyá àwọn Saudi ni, we don't know. But from what nǹkan tí bàbá ti bẹ̀ tó ń sọ nísìn, àwọn Arab, àwọn Saudi, wọ́n ń bọ̀ wá colonize part of north yìí o. Wọ́n sì tún máa ṣe kí ni? Tó bá ti kó wọn ní pápámọ́ra, tó ti dominate north, oríṣiríṣi àjálù burúkú ló kù. Ilẹ̀ Yorùbá, wọ́n ń bọ̀. Ṣé ẹ mọ̀ wípé wọ́n ti ń ṣiṣẹ́ yẹn sílẹ̀ nísìn tá à ń pariwo fún yín wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí lójú oorun yín? Ìjà ẹ̀sìn tá a sọ wípé Yorùbá ò jàjà ẹ̀sìn, nísìnyí àwọn ọmọ àlè àárín wa ti gbàbọ̀dẹ̀ torí àtijẹ́ tiwọn. Kò sí bá a ṣe fẹ́ avoid ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ ti wá dojúrú po báyìí, bọ́n ti kó gbogbo mineral resources. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ jára yín lẹ́ẹ̀kan náà. Ilẹ̀ Yorùbá ti di korofo. Ẹ rí pójoojúmọ́ lọmọ yíbò ń halẹ̀ mọ́ yín náà, pa ìtàkìtàn fún yín lójoojúmọ́ ni. Báwọn nísìnyí ó tí gbọ́nú latest wọn, wọ́n ní ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ní ẹ̀yin kọ́ lẹ nílẹ̀, wọ́n lẹ ti ta gbogbo ilẹ̀ yín fún wọn. Ẹ nílẹ̀ kankan lẹ̀ Yorùbá, ẹ lè halẹ̀ mọ́ wọn. Nǹkan ti ṣe wá gan ni. Àwọn àgbààgbà wa akọ́tilétà, wọ́n ti mú gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ bẹ́ẹ̀. Gbogbo mineral resources tá a bá dá dúró tó yẹ ká sọdowó, gbogbo ẹ̀ báyìí pátápátá, òun ni wọ́n ti ń wà ní kùsà, òun náà ti bà gbogbo ẹ̀ jẹ́.
Ṣé ẹ wá mọ eléyìí tó wá ń bí èmi nínú, tó provoke ayé tèmi? Òun ni wípé gbogbo villages tí wọ́n ti ń wa gold, tó ti ń ṣe mining oríṣiríṣi bẹ́ẹ̀, kò sí èrè ẹyọ kan báyìí tí wọ́n jẹ, tí àwọn ará village yẹn jẹ. Níbi tí orí ẹ má jẹ ṣépè fún ẹ̀yin ará villagers yẹn, torí ẹ ti ponú ìfún yẹn ti gàn. Kò wá sí àti youth, àtọba àti ìjòyè àti gbogbo yín tó wà ń bẹ̀. Àtẹ̀mọ́ ìpọ́n àfọba ní nǹkan ọba fún àwọn táṣó ní táṣó náà, àwọn ìjòyè àbáwọn baálẹ̀. Ẹ̀yin aráàlú, ẹ̀ rérè jẹ. Ẹ̀ tí ìmọ̀ nǹkan tó ṣubú tẹ̀yìn o. Ìbájẹ́ wípé ẹmọ nǹkan tó ṣubú tẹ̀yìn ni pé ìyà ọjọ́ ọ̀la yín ni gbogbo mining tí wọ́n wà, gbogbo kùsà tó ń wà kiri káàkiri inú igbó ilẹ̀ Yorùbá tí wọ́n wá kó lọ sí North, tá ní North náà ti kó. Ṣé ẹ rí kó lè mọ̀, gbogbo ibi tó bá ti wa kùsà ń bẹ̀, kò lè grow anything seed nílé ayé mọ́. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Tó o bá lọ gbé oko ilé bàbá ẹ, oko kòkó, oko bì, gbogbo everything ilẹ̀ yín, tó bá ti ń wa kùsà ń bẹ̀, tó bá jẹ́ ibi tó ti fi ń gbìn nǹkan ni, ẹ lè gbìn nǹkan kan síbẹ̀, kò lè mú èso kankan jáde, nǹkan kò lè wú bẹ̀ mọ́. Ìyẹn ìkíní. Ṣé ẹ mọ̀ wípé ilẹ̀ rúru, earthquake, tá ní ilẹ̀ sink bẹ́ẹ̀, tí ilẹ̀ á wọlẹ̀ lọ báyìí, ẹ̀hẹ́, tí ilẹ̀ akàndéédé sán, gbogbo ibi tó bá ti ń wa kùsà, ẹ máa expect irú nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ tí ì rí nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ rí nǹkan kan. Òun náà ní Arábù ń bọ̀, wọ́n bọ̀ wá gba ilẹ̀ wa. Lára àwọn ìyà tó ti jẹ yín tí ẹ mọ̀, bàbá jàre, kábíyèsí ọba Arómọláràn tó ń wàjà lẹ́nu ọjọ́ 3, gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà, ẹ̀yin ọmọ Iléṣà, ẹ kú ara fẹ́ra kú, ọmọ bá yín kẹ́dùn o. Ọba Arómọláràn, wọ́n wàjà o, wọ́n wàjà, ọ̀run wọn re wá tún dojúkọ o, ẹ̀yìn tẹ́ fi sílẹ̀ kó má bàjẹ́. Lọ́rọ̀ kan ṣá, ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà oní Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, á ní Ìjẹ̀ṣà òrùn máṣọṣe ó dà làbòṣe ó yà ẹgbọ́n nínú ẹgbọ́n lẹ́yìn ẹgbó kekekekeke lóhùn. Báwo lẹ ṣe wá rìn lójú ayé yín, bẹ́ẹ̀ ṣe jẹ́ èèyàn kàǹkàǹkà tó, tẹ́ ẹ sì lẹ́nu, tẹ́ ẹ gbọ́n, tẹ́ ẹ ṣe kókókó, tẹ́ ẹ bòdì, tí wọ́n fi ń mú gbogbo gold ilẹ̀ yín, tó fi ń sọ́ di kòròfo àwọn ọba wọ̀nyí, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan ṣe sí, ẹ̀ẹ́dẹ̀ dákẹ́ síbẹ̀ ń wò. Tí ilẹ̀ bá wá rú bá yín níléṣà, ẹ má wàá ṣe fídíò kẹ wá máa sunkún òfò àtàdánù o. O ẹ jẹ́ gbé, ẹ má tí kọ́ for me. During Aromolaran's reign, Ijesha land became riddled with degradation of ancestral land in the name of gold mining by many Jill, Jack, and Harry from faraway lands. This was not the case before. Is there anyone who has something to say about Aromolaran's effort on the issue? I've encountered no article anywhere or any role the late Oba play. Gbogbo àwọn tí wọ́n wá every Dick and Harry, tí wọ́n wá Jack and Jill, gbogbo wọn tó wá ń wa gold bẹ́ẹ̀ ni wípé àwọn náà ní Iléṣà. A sì náwọn ọmọ Iléṣà tó wà lókè òkun, tó wà educated káàkiri all over the world. Títí tí ọba Arómọláràn tí wọ́n fi wàjà, àwa ò gbọ́ lọ́jọ́ kan wípé ọba Arómọláràn o, wípé wọ́n ṣe kí ni, wọ́n kọ̀ọ̀bọ̀ àwọn tó wá ń wakùsà ní ìlú yín níléṣà, tí wọ́n sọ yín di kòròfo. Abẹ́yìn ò mọ̀ wípé ògo ọjọ́ ọ̀la yín ni wọ́n gbà lọ́wọ́ yín, nǹkan àmúṣènìyàn ọjọ́ ọ̀la àwọn ọmọ yín, ilẹ̀ yín níléṣà, òun lẹ́ ń kó dànù tán, kó dànù lójú ayé yín, tí gbogbo yín dákẹ́. Gbogbo nǹkan ní Yorùbá máa fi ń dákẹ́ láyé yín, wọ́n ti fi ṣépè fún yín. Gbogbo nǹkan burúkú tó bá ti ń ṣe lójú yín, oníkálukú ó rí eléyìí náà rí. Ṣé mi ní kí n wá lọ sọ̀rọ̀ ni kan sọ wípé kinní kan òótọ́ dẹ̀ ni, tó bá lélẹ̀ tó bọ́ síta tó sọ̀rọ̀, òun náà fi gọ́ṣẹ́ tó wà ń bẹ̀. Ẹ kú ti yín o, ẹ pẹ̀lẹ́, ẹ ńlẹ́. Wọn ló ti lè sọ̀rọ̀ jù, kò sí nǹkan tí ó lè sọ, kò séèyàn tí ó lè sọ̀rọ̀ sí. Ṣùgbọ́n nígbà tí ìyá ẹ bá dé, wọn á wá pariwo ìyá yẹn, wọn á fẹ́ kí gbogbo wa, gbogbo ìgbésí ayé, gbogbo ayé kó wá bá wọn support, kó wá rẹ̀ wọ́n kúrò nínú ìyà yẹn. Ìyà máa jẹ yẹn pa ni o. The ancestors tell us òrìṣà ní ilẹ̀, ilẹ̀ gbogbo ní ilẹ̀ òrìṣà, ilẹ̀ gbogbo ní ilẹ̀ Ọ̀wọ̀, kì í ṣe Ọ̀wọ̀ táwọn. Hence, ilẹ̀ is not supposed to be degraded to avoid detrimental consequences. The future Ìjẹ̀ṣà generation will suffer. Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ jẹ páànù ìyà ẹ̀ tí mọ̀ kankan. The future Ìjẹ̀ṣà generation will suffer the consequences of toxic chemicals that plagues and ecosystem disturbances of the land by gold mining. Yet, the mining contributed relatively no value chain to Ijesha land. This often the case With mining everywhere in Africa. Ṣé ẹ rí gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n ti ń wakùsà, gbogbo kẹ́míkà toríṣiríṣi nǹkan olóró tí wọ́n ń lò ń bẹ̀ láti fi wakùsà ìwọ̀n yẹn, ó máa ní ipa burúkú fún ilẹ̀ yín àti fún ẹ̀yin ará ìlú yẹn ní ìgbà tó bá yá. Ẹ ti ẹ ilẹ̀ máa ṣàyẹ̀wò ẹ̀sìn ẹ tí ì mọ́ lọ́rọ̀ ó ì ń bọ̀. Ṣùgbọ́n ṣe rí ẹ̀yin youth Ìjẹ̀ṣà land tẹ́ ẹ dákẹ́, tẹ́ kú ẹnu, ẹni lọ́ọ̀yà, ẹni barrister, ẹni justice, kò sí nǹkan tẹ́ ẹ ní. Ẹ lólówó, ẹni sọ̀rọ̀sọ̀rọ̀, kò sí nǹkan tó ẹ̀ ní tó ń ṣe rádaràda. Àwọn ọlọ́kọ mẹ́wàá lórí social media, ilé onílé náà dàrú, inú Ìjẹ̀ṣà ń jóná, wọn ò rí sọ lọ́jọ́ kan, àfi kán máa jójú ẹ̀sìn, kán máa ranjú wọn. Youth Ìjẹ̀ṣà, ìyà ọjọ́ yín òun lẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn. Wo wo wájú ẹ̀, ìyà yẹn ló ń dúró dè yín bẹ́ẹ̀. Ẹ tí ì mọ̀ kankan, ara yín máa balẹ̀. But of course, we should not continue to cry over spilled milk. So, what are we going to do about this gold mining plague on Ijesha land? How do we hold the next Owajaka accountable to help curb the degeneracy of land degradation that poisons our ancestral soil? Courtesy Òjíṣẹ́, àwọn ni wọ́n kọ. Ọ̀nà wo la fẹ́ gbà láti fi support báyìí new Ọwájàká àbí kí náà pé tán máa ń jẹ nílé Ìjẹ̀ṣà àrọ́mọ èyí tó bá ṣe níwọ̀n ọba tó bá máa jẹ? Ṣé èèyàn tí ó máa dìde fún ìran yìí ni, fún ilẹ̀ yín, tá gbà yín sílẹ̀, tí tóun náà ní bá wọn lọ́wọ́ fọwọ́ tì í láti sọ wípé bọ́n ṣe ń wakùsà yẹn nìkan máa wà, nǹkan ó ṣe yín fa, nǹkan tí ń ṣe yín ní nǹkan mẹ́wàá tí ń ṣe yín gan.
14 months.
The labor of our hero
may go in vain because there's nothing to offer. We started from the time of Goodluck Jonathan. That all the Chibok girls, that if he can't find them, he should leave. He's not competent. Do you know the amount of people that got missing in APC regime in Benue? That is not how it is going to end up the same thing. But the only thing that can save us out is the judgment of the Yoruba that is in the court, in Hague and everywhere. If by tomorrow they give the judgment that Yoruba can go officially, but for the one of Nigeria, we can't get better. Why we cannot get better is Igbo believe in Igbo. What's the meaning of Igbo? I before others. I before what? If it is, you want to spell it IGBO, that means I am genuine before others. It's still the same thing. So Igbo did not trust Hausa again. Yoruba did not trust Igbo again. Then why do you say we should live together?
Oh, tell them. I believe in one Nigeria.
So they may not end well. So if care is not taken, the labor of Tinubu will even go in vain with what I've seen for the past 14 months.
The labor of our hero
may go in vain because there's nothing to offer. Because the British is still monitoring us. If we can go back to America to be buying refined crude oil, so to
Ṣé ẹ ti gbọ́? The only solution tí ìran Yorùbá ní tá fi lè fi máa jẹ́ Yorùbá, òun ní kẹ́ jẹ́ ká tètè mú nǹkan tó yẹ ká ṣe, ká mú gbọ́, ká dá dúró. Of course, tá a bá dá dúró, àyè máa bára wa jà, ṣùgbọ́n kò ń ṣe irú ìjà eléyìí tá à ń jà nínú Yorùbá, nínú wọn Nàìjíríà yìí. O fẹ́ jẹ́ èèyàn láyé, o fẹ́ rí bá ti ṣe, o fẹ́ rí ilé ayé wá, o fẹ́ ní ìfọ̀kànbalẹ̀, tá a bá dá dúró ló lè rí ṣe. Jókòó kó béèrè lọ́wọ́ ara ẹ wípé ìrí tó rí Nàìjíríà, ṣé o rí wípé every 8 8 years ni wọ́n ń ṣẹ́ṣọ́ ìyà burúkú fún ìwọ àtàwọn ọmọ ẹ̀? 8 years bàbá tó bá nírọ́ ni 8 years bàbá 8 years Jonathan, jẹ́ ká mú ní èlé tó ní ti tètè gbàgbé torí ẹ̀ pẹ́ gbàgbé ọ̀rọ̀. 8 years bàbá Jonathan, everybody ń lament, hey, ah, oh, ò rántí Chibok girl ó kúrò. Wọ́n ní bàbá Buhari, inú everybody dùn pé à ó wà discipline, ó ṣe gbá, òun ló lè ṣe, òun ló lè ṣe ìgbà kan àwo kan. 8 years ẹ̀, ìgbà tó máa dé, ó tún wá worse ju ti Jonathan. Everybody tún lanu pa. Ah, bàbá, mo ti rí fídíò tó jẹ́ wípé ní the last week Tí Tinubu máa fi ẹ̀, tí Buhari máa fi kúrò as president Nàìjíríà, àìmọye ló ṣe ló kúnlẹ̀ tán gbàdúrà ẹ̀ pé Ọlọ́run ó ṣé o, Ọlọ́run ó ṣé o, bàbá Buhari ti ń lọ o, Ọlọ́run ní jẹ́ kán rírú ẹ̀ mọ́. Ọ̀nà tó dẹ̀ wípé èyí tán rí yẹn, wọn tí ì rí nǹkan kan, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ rí nǹkan kan ni. 8 years títí bàbá Buhari náà, ẹ lament títí ni ó tún tẹ lọ o. Ìgbà tí Buhari, ẹ tún wá fi ń sọ pé ah, tí Jonathan better o. Ok, Buhari náà tún ti aṣọ wa 8 years, ó lọ. Now bàbá Tinubu, ọ̀pọ̀lọpọ̀ yín sọ wípé bó tilẹ̀ jẹ́ wípé ogunlọ́gọ̀ ló sọ pé àwọn ò believe nínú ìjọba bàbá Tinubu, but still àwọn kan wò pé ẹ̀jẹ̀ àwò ẹ̀yọ Lagos o, wọ́n sásá bẹ́ẹ̀ Lagos State. Àṣírí ti wá tú báyìí, federal ti tú àṣírí state. Àṣé bàbá Tinubu kọ́ ló ní ọpọlọ tí wọ́n fi tó Lagos State? Àṣé gbogbo iṣẹ́ tí bàbá Tinubu hijack ní Lagos State tó sọ pé àwọn làwọn ṣe, àṣà wọn kọ́ bábù tó bá já wọn náà ṣe é ni àárí traces ẹ̀ nínú federal. Gbogbo ẹ̀ wá dojúrú bí ẹsẹ̀ télọ̀, wọn ò rójútùú ẹ̀, ó ti lọ́mọ́ra wọn bó owó aláǹtakùn. Bàbá gan kò yé wọn mọ́, everybody kàn ṣe rádaràdà ń bẹ̀ ní Aso Villa, kò yé anybody mọ́. Ó fi hàn gbangba gbangba wípé kò sí wọn mọ nǹkan kan nípa bí Lagos ṣe jẹ́. Ọ̀tọ̀ làwọn gbogbo àwọn, ó dẹ̀ fi hàn wípé àwọn tó wà ní under bàbá ní ìgbà tí bàbá ń claim páwọn làwọn tún Lagos ṣe, bàbá títí ilẹ̀kùn mọ́ wọn torí use and dump ni bàbá máa fẹ́ everybody ṣe. Gbogbo àwọn yẹn, wọ́n ti lò wọ́n tán, wọ́n ti trash wọn down, wọ́n wá kó new set of people. New set of people tó kó sí ibi ọpọlọ bábù kò sí kankan, grammar lásán, certificate sábìtìkẹ́ òun ni wọ́n ń gbé kiri àti grammar. Kò sí ibi, kò sí kankan bẹ́ẹ̀, wọ́n ní idea, kò sí kankan tán ní. Gbogbo ẹ ti wá dojúrú báyìí, everybody wá lẹ Yorùbá la wá fara gbà. Ẹ bá mi bèrè lọ́wọ́ bàbá Tinubu, ṣé kò sáwọn tó wà competent nílẹ̀ ni? Wọn ò ní mú wọn ní, wọn ò nílò wọn ní. Ẹ kọ̀ wá bá wa sọ fún wọn. Ìwà burúkú ló wà lọ́wọ́ bàbá Tinubu, ìwà burúkú, ìmọ̀tara ẹni nìkan. Ó ti pẹ́ tí mo ti sọ fún yín, ó máa bá yín dénú sàárè bàbá Tinubu. Àwọn tó ti ṣe president àtàwọn tó gbìyànjú tán láwọn fẹ́ ṣe, MKO Abiola, àgbọ̀ títí pé ó bá wọn jẹ, ó bá wọn mu ní North, ó bá wọn ṣe gbogbo ẹ̀. Ó Ọbásanjọ́ bá wọn jẹ, ó bá wọn mu. Ó ẹ̀yin náà rí oore ọ̀fẹ́ láti wọbẹ̀ láti bá wọn jẹ, bá wọn mu. Ẹ̀yin wá débẹ̀, ẹ kúkú sọ sísọ́ọ̀sì sí gbogbo everything. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ kò tí ì lè yé yín nǹkan tó ti ṣubú tẹ̀ wá báyìí, tó ti ṣe ilẹ̀ wa, tó ti ṣe wá àti ilẹ̀ mọ́ sìn yín. In the nearest future, á bẹ̀rẹ̀ sí ní clear lójú gbogbo yín. Ṣó ń clear? Á bẹ̀rẹ̀ sí ní clear lójú gbogbo yín. Ẹ mọ̀ wípé Tinubu ti bà gbogbo yín, ó ti bà ayé ilẹ̀ Yorùbá jẹ́, ó ti kó bọ́mọ ìran Yorùbá. Wọ́n dẹ̀ kúkú mọ̀ wípé èyí táwọn nídìí náà fẹ́ wá ṣe last last náà fẹ́ ṣe yìí, kò sí kankan tán nídìí mọ́. Bó bá wù yẹn jà fúnra yín, bó bá wù yẹn defend ara yín, bó bá wù yẹn defend ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ìwọ, ṣùgbọ́n dé ìwọ ọmọ Yorùbá tó lọ ní belief kan lórí bàbá Tinubu wípé kinní kan ọmọ Yorùbá tó jẹ́ àbí kékinní kan, ọ̀dẹ̀ ni ẹ́, ìfun ẹ tẹ lọ. Wo bàbá Tinubu dáadáa, kó tẹjú mọ́, kó wo re. Ṣé ó rí yín ni? Ó rí Haúsá Fúlàní bọ́ bá ń sọ̀rọ̀ wàhálà ìbọmọ yíbó bá yìí ń sọ̀rọ̀, ó ì rí wọn. Yorùbá, wọn ti gáṣàkẹ́ létí lọ, àrífín ti wọ̀ sí finish, ó ti wọ̀. Ṣé èèyàn tí ò bu yìí kún ẹ ní àgbààgbà ilẹ̀ Yorùbá kankan, tí ò ságbàgbà kankan tó lè bá sọ̀rọ̀, ṣe fẹ́ sọ wípé bàbá Aláké àti Àwùjalẹ̀ náà wọn ò máa bá Tinubu sọ̀rọ̀? Tinú ẹ̀ ní ó ṣe ni, tinú ẹ̀ ní ó ṣe ni, irú ìṣẹ̀dá tó jẹ́ ni òun àtàwọn ọmọ àtìyàwó ẹ̀, báyé wọn ṣe rí nìyẹn. Ìsìrí wọn bá wí ṣèbẹ́ yìí, ọmọ ìran Yorùbá lẹ wáyé ká ẹ máa ṣẹrú. Ẹ bẹ́ẹ̀ ti ta yé ara yín, ẹ ti tà fún wọn. Àwa wí tán, ẹ wá ń pariwo ẹ fẹ́ APC mọ́ lẹ́yìn tẹ́ ẹ ní òun ni bàbá yín. Àbẹ́ ti gbàgbé orin òfò àtàdánù tẹ́ ẹ kọ ní ìgbà campaign? Ẹ tí ì rí nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Ẹ jẹ páànù ìyà. Ẹ ṣe kí ni? Ẹ jẹ páànù ìyà. Bàbá Tinubu, gbé sókè jàre fún wọn. Bá mi gbé ẹ, bá mi olódò irin. Wọn ní wọn ti yọ idẹ kúrò ńbẹ̀. Bá mi olódò irin, ẹ gbé kíní ẹ yí sókè, àbí ká ẹ yí pin ni? Bàbá sọ pé kí bàbá yí pin. Ẹ má jà sọ pé kí bàbá Tinubu yí kíní ìpín o. Bàbá Tinubu kálá o, ọ̀kálá ayé ni wọ́n. Wọ́n bá yí kíní ìpín, ó máa terrible gan. Bàbá, ẹ má yí pin, ẹ filẹ̀. Ẹ dájú gan, ọ̀dájú nìyẹn, ọ̀dájú abiyamọ nìyẹn, ẹ̀ràn yàn. Ẹ má yí kúrò. Wo, wọ́n ní Saudi ń bọ̀. Tó bá ti délé yìí tó gba North, wọ́n á wá dé ilẹ̀ Yorùbá, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní kọ́ company oríṣiríṣi. Tó bá ti kọ́ company, wọ́n á sọ wípé ìwọ tó o bá ti lè sọ Arabic, O ò ní lè ṣiṣẹ́ ń bẹ̀. Nọ́ bá force Arabic sínú subject fún gbogbo yín. Lẹ bá bẹ̀rẹ̀ sí ní kọ́ Arabic nílẹ̀ Yorùbá, bá di Saudi. Ẹrú Saudi, ẹ lè di Saudi láéláé, ẹrú wọn lẹ máa jẹ́. Wọ́n ti gbà yín nìyẹn, wọ́n ti conquer ilẹ̀ Yorùbá, kò sí kan tó jẹ́lẹ̀ Yorùbá mọ́ nìyẹn. Arabic everybody á máa sọ lá máa sọ lọ bẹ́ẹ̀ ní school ní o, nínú gbogbo wa àbá máa borí bò wà bo gbogbo everything ló bá tán, gbogbo nǹkan tó ń rùn lẹ̀ ló bá tán. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún ẹ gbẹ́ngbẹ́ kó mọ̀, kó tó mọ̀, torí mo mọ̀ ẹ́ pọ̀pọ̀lọpọ̀ yá sọ wípé ẹ kí ló wá bàdí bẹ́ẹ̀. Mo kàn ní kí n yan fún ẹni jọ̀ọ́, kó o tó sọ wípé kò sí nǹkan tó bàdí bẹ́ẹ̀, lọ jókòó, kó lọ ṣe research, béèrè lọ́wọ́ àwọn tó máa sọ òtítọ́ fún ẹ tí wọ́n ní parọ́ fún ẹ, ní kí wọ́n sọ fún ẹ gbogbo Islamic country tó gbé ẹ̀sìn Islam lórí, tí wọ́n yàn láàyò, tó ṣe kínní, èwo ló wà peaceful ńbẹ̀ tí ò ṣe pé ojúmọ́ kan ogun kan ni, ogun ni wọ́n fi ń jà títí ọjọ́ ayé. Gbogbo àwọn citizen wọn, wọ́n ti sá kúrò tán. Ìlú onílùú tí wọ́n ti sọ Arabic, bíi Europe, bíi America, ibẹ̀ ni gbogbo wọn sá lọ. Mo kàn fẹ́ kó mọ nǹkan tó ń bọ̀ fún ẹni. Ìwọ yìí máa rò pé ẹ̀sìn tó ń ṣe yẹn kò bá, torí à ń gbọ́ sìn pé ẹ̀yin mùsùlùmí, ẹ sọ wípé ọmọ Yorùbá tẹ́jọjọ́ ọmọ Yorùbá, wọn ń ṣọmọ Yorùbá, wọn ń ṣọmọ ìyá yín, ẹlẹ́sìn Islam nìkan lẹ̀sìn yín, kò sí wàhálà. Ìgbà yẹn lẹ máa mọ̀ wípé wọn ò kà yín mára wọn, wọn kò fẹ́ use yín ni. By the time tó bá ti wá use yín tán, tí wọ́n gba ilẹ̀ tó conquer wa tán, ìgbà yẹn wọ́n á jọ fi ìyà jẹ everybody wa. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé ọ̀tẹ̀ ò dá nílé ayé, ọ̀tẹ̀ á tẹ̀yìn rì. Wo jẹ́ ń dánu dúró ń bí mo wíire àbí mi ò wíire, o ò ní like ẹ. Ṣùgbọ́n jọ ń torí Ọlọ́run, má gbàgbé láti bá mi support brand mi, torí ọjọ́ iwájú o sì máa nídìí fídíò yìí. Bá mi keep ẹ̀, tó bá dọ́dọ̀ ẹ wàá ló ti gbọ́, kì í ṣe pé o ò gbọ́, o gbọ́, o ò gbà ni. Má gbàgbé láti drop comment ẹ. Èmi ò jẹ́jẹ́ sí o, àlàyé ọ̀rọ̀ ni mò ń ṣe. Má sì gbàgbé láti bá mi like fídíò yìí, bá mi like ẹ. Kí ló dé? Ṣé ò ń bínú orí ni? Má bínú orí, kò fìfìlà dédìí. Support my brand. Ire o, ire kàbìtì.